Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ tún jẹ́ àwọn akéwà wípé àpò ojúmọ́ ní ojúmọ́ rí, ojúmọ́ ayọ̀, ojúmọ́ àlàáfíà láṣẹ Elédùmarè. Ọ̀sẹ̀ tuntun tó tún jẹ́ ọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú oṣù kẹfà ọdún 2024, òun náà lèmi àti yín dáṣẹ̀ wọ̀nyí. Lágbára ṣe Èdùmàrè, àkàbà ọdún yìí ò ní dá mọ́ gbogbo wa lẹ́sẹ̀ lọ́ba mi òkè. Ayọ̀ la fi wọnú ọdún yìí, àní fìbànújẹ́ kúrò nínú rẹ̀. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ gbogbo èèyàn lólùfẹ́ wa nílé lóko àti lẹ́yìn òde pátápátá. Ẹ̀yin tẹ́ ẹ lè ṣàì má wo ìkànnì yìí, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa ń fún yín láwọn bí nǹkan ṣe gbé dúró sí lórílẹ̀‐èdè Nàìjíríà ní gbogbo àwọn ẹ̀ka tá a ti máa ń mú ìròyìn wá lórílẹ̀‐èdè yìí, kì í tìyín kó bá má ràdí sí àwọn ìròyìn wọ̀nyí. Àtúntì kó wọn dé lóní ràbájì gan lówùúrọ̀ òní yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹtùjẹ́ àtúnjọ jẹ ìgbádùn ètò títò níyìí. Ó jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé labala labala báyìí òun náà ni aṣọ àlùbọ́sà, kódà labala labala láṣọ ògùnùkó títí dorí egungun. Abala mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ló pín sí níbi tá a ti kọ́kọ́ máa yànnàná àwọn kókó inú ìròyìn tí ó tẹ̀lé wa wá sí òde lówùúrọ̀ níyìí. Abala kejì níbẹ̀ lẹ́yìn tí ẹ jẹ́ olólùfẹ́ eré ìdárayá tẹ́ ti máa gbọ́ ròyìn tó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá. Abala kẹta òun náà là á máa padà wọlé níbi tá a ti máa fún yín lẹ́kùnrẹ́rẹ́ bí àwọn ìròyìn náà ṣe lọ, bí iṣu ṣe bọ́yí, bí ọ̀bẹ ṣe kun iṣu àti bí gbogbo ẹ̀ bó ṣe padà wá di iyán pẹ̀lú odó àti ìkòkò ìṣàsùn tó fi wá di wípé a bẹ̀rẹ̀ sí ní máa jẹ́ nínú ìṣàsùn. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi. Olómẹgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ara kìnnì ní màjọ méjì ọ̀nà rẹ̀ mi sí ẹ̀kọ́ kì í sì nìyẹn. Ọ̀yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn kókó tó ṣe nínú ìròyìn náà lóòrò níyì. Nínú ìwé ìròyìn Vanguard, ìjà tí ń bẹ́lẹ̀ lórí àjọba ní ìpínlẹ̀ Kánò, kódà ọ̀rọ̀ náà ti ń wá fẹ̀jú kẹ̀kẹ́ táwọn ènìyàn tí wọ́n ti ń padà fẹ́ máa gbóṣùbà kárí fún gómìnà tí ń bẹ lórí àléfà tí ń bẹ lọ́wọ́lọ́wọ́ yìí o. Ọ̀rọ̀ náà ò tí ì dàbẹ̀ ni pé ó fẹ́ fi ojú mímu wọn báyìí o, ó tún ṣì ń dàrú sí ni. Ìwé ìròyìn Vanguard yóò sọ kúlẹ̀kúlẹ̀ lórí ọ̀rọ̀ ìtẹ́ ọba ní ìpínlẹ̀ Kánò. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Vanguard, nílùú Èkó, olùkóso àyàrá iná iná lójú iná lẹ́nu Ṣàngó wọ ṣọ́ọ̀ṣì, iná là ó ní ilé ìjọsìn kan tó jẹ́ gbajúgbajà ilé ìjọsìn kan lára àwọn orílẹ̀-èdè Nàìjíríà àti ilé ìjọsìn kan tó jẹ́ ti olùṣọ́ àgùntàn tí gbogbo wa mọ̀. Ńgbà bá wọnú ìwé ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ohun tó fà á tí iná tó fi jó nínú ilé ìjọsìn yìí, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ rẹ̀. Mi bá kúrò ńbẹ̀, iná àti wọnú ìwé ìròyìn The Nation, níbi tí wọ́n ti sọ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ọmọ ogun ilẹ̀ wa tí ó jẹ́ ti ojú òfurufú, ìyẹn Nigeria Air Force, ni wọ́n máa sọ wípé wọ́n bá àwọn ibùdó ìfọpo kan tó jẹ́ ti ayédèrú 13 wọ́n máa bàjẹ́ o, tí wọ́n tún ṣe kíni o, tí wọ́n ṣe ìkọlù sí àwọn ọkọ̀ ojú omi méje kan tí wọ́n fi ń kó epo ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ wa tí wọ́n fi ń kó lọ sí orílẹ̀-èdè míì lọ́nà tí ó tọ́. Nínú ìwé ìròyìn The Nation yẹn náà bákan náà, oríṣiríṣi máa tún lè léyò. Ojúbọ òòṣà làwọn èèyàn tún fi ń tọ́jú oògùn olóró sí báyìí o.
Kí wọ́n bá máa tún ṣe kí ni o, kọ́ bá máa ká wọn pẹ̀lú ìwà àbàjẹ́ wọn. Wọ́n wá lọ gbẹ́jọ́ ńlá, wọ́n sì fi ṣe security tí ń ṣọ́ ẹnu bodè ojúbọ. Èyí náà tún kà màmá nínú ìwé ìròyìn The Nation ni ó gbé yẹn jáde láàárọ̀ níyìí. Wọ́n máa sọ wípé ìkọlù tó ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ ní ìpínlẹ̀ Katsina, ìyẹn láàrin ọ̀sẹ̀ tá a lò kọjá yìí, òun làwọn ọmọ gànfẹ́ tó tún jẹ́ àwọn agbésùmọ̀mí wọ́n wá fi gbẹ̀san ni o, tí wọ́n sì sun ọ̀pọ̀lọpọ̀ ilé àtọkọ̀ tí wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn. 50 èèyàn ni wọ́n sọ pé wọ́n jí gbé lọ ìyẹn ní ìpínlẹ̀ Katsina. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyì, iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó ti ní kí wọ́n lọ wá àwọn ọlọ́pàá o, eléyìí tí wọ́n ṣe kíni, tí wọ́n ṣe bodyguard àwọn ọmọ yahoo yahoo, tí fọ́nrán fídíò wọn tó lọ láì tó lọ sórí ẹ̀rọ ayélujára láìpẹ́ yìí, níbi tí àwọn ọmọ yahoo yahoo yìí tí wọ́n ti ń náwó lóní yàfùnyàfùn. Kódà Bobrisky gan òṣètò eléyìí tó fi gbẹ̀ wọn oṣù 6 tó sì fi lanu. Ẹ wo, àti iléeṣẹ́ ọlọ́pàá àti CBN ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí eléyìí nínú ìwé ìròyìn Daily Trust. Òun nìyẹn. Ẹ wo eléyìí tún ká màmá nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní yìí, níbi tí ọlọ́dẹ kan, ọlọ́dẹ inú igbó ni ọ̀ǹtà, ọlọ́dẹ tí ń pẹran jẹ, tí ń pẹran nú igbó, ó fẹ́ràn lẹ̀ kò pẹran jẹ mọ́ o. Kódà níṣẹ́ ni wọ́n sọ wípé tipátipá ló fi ìṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọdébìnrin kan o. Ọwọ́ ti bàbá, ọwọ́ pálábá rẹ̀ ti ṣẹ́gi báyìí nínú ìwé ìròyìn The Sun náà. Bákan náà, ní ìpínlẹ̀ Rivers, wọ́n mà tún ti jí kábíyèsí ọba aládé kan gbé o ní ìpínlẹ̀ Rivers. Àwọn òròyìn yìí náà lẹ́gbọ̀ọ́ lẹ́kùnrẹ́rẹ́ ńgbà tí a bá kò lórí pápá tá a wá fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. À ń bọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí wọ́n ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbi làwọn ti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná tó rí àti kó àwọn ìròyìn yẹn débìbà fún yín lówùúrọ̀ òní tí ń ṣe ọjọ́ ajé. Gbogbo aláàrítàjé ṣe láṣọba mi aláwòrán bí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kínní wá àwa lọ́kàn, ẹ jẹ́ ká fi tiwa gbé tí ń lárugẹ nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín ní kẹ́ ẹ láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ láti gbà kàn sí ẹ̀ka ìpolówó ọjà ìkànnì tí a wà yé. Ojú ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn yẹn. Ẹ ti mọ̀ wípé ilé láti máa kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá tí a ti kó wá fún yín láàárọ̀ yìí. Ẹ wò ó, ti wá sí òpin lọ́jọ́ àìkú Sunday àná o. Tí kí ni mò ń sọ nípa rẹ̀? Mò ń sọ̀rọ̀ nípa ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL. Ó ti wáyé lánàá. Ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars àti Enyimba ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n rí ọwọ́ mú. Ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars wọ́n mú ipò kejì, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba àwọn náà wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n mú ipò kẹta lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà fún ti sáà 2023-2024. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ pé àwọn méjèèjì ni wọ́n yóò máa ṣe bẹ́ẹ̀ lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n pè ní Continental Championship. Remo Stars ni wọ́n mo sọ di mọ̀ fún yín, wọ́n gbé ilé ṣe àṣeyọrí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Katsina United pẹ̀lú àmì ayò 2-1. Daniel Ogunmọ́dẹ́dẹ́ òun ló gbá góòlù yẹn wọlé láti pé wọ́n jáwé olúborí. Bákan náà, ẹni tí ń ṣe Sodiq Ismail àti Dayo Òjó, àwọn ni wọ́n rí góòlù méjì wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars láti na Katsina United. Enyimba àwọn náà ṣe bẹ́ẹ̀ wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Plateau United pẹ̀lú àmì ayò.
2-0 ní ilé wọn. Ní báyìí, àwọn méjèèjì yìí ni wọn yóò máa kópa níbi ìdíje CAF Confederation Cup, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti ṣe bẹ́ẹ̀, ó ti gbìnàyà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi àlàkalẹ̀ yẹn síta àná. Wọ́n gbé ife ẹ̀yẹ fún ẹni tí ó gbà á, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Jos wọn ni wọ́n gba ife ẹ̀yẹ English Nigeria Professional League jàre. Ó yá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí ọ̀rọ̀ náà kàn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ife ẹ̀yẹ tí à ń pè ní Presidential Federation Cup, òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti kéde rẹ̀ wípé kò ní wáyé mọ́, ìyẹn àṣekágbá rẹ̀ kò ní wáyé mọ́ ní ìlú olúùlú lẹwa Àbújá, ìyẹn ní pápá ìṣeré Moshood Abiola. Wọ́n ti wá gbé wá sí ìpínlẹ̀ Èkó báyìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tó jẹ́ àṣekágbá ti ìdíje Presidential Federation Cup ti ọdún 2024 ni yóò máa wáyé ní Mobolaji Johnson Arena ní Oníkan ní ìlú Èkó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lánàá. Bákan náà, wọ́n ní gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ kópa níbẹ̀ ni wọ́n jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti ní àmì dáadáa níbi ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá torílẹ̀-èdè Nàìjíríà, látàrí pé wọ́n ṣe dáadáa níbi ìdíje English Premier League, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná. Mobolaji Johnson Arena yìí ni ó gba àlejò irúfẹ́ ìdíje náà tó jẹ́ àṣekágbá, ìyẹn ní ọdún 1972, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé nígbà náà. Ní báyìí, wọ́n ti wá fi orúkọ gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́kùnrin lóbìnrin tí wọ́n yóò máa kópa ní ìpele àṣekágbá náà léde. Ẹ jẹ́ ká sọ nípa ti àwọn obìnrin. Rivers United ni wọn yóò máa gbéná wojú ikọ̀ agbábọ́ọ̀lù Naija Raiders ní ìpele ti àwọn obìnrin, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Abia Warriors àti El-Kanemi wọn yóò máa ṣe bẹ́ẹ̀ gbéná wojú ara wọn ní ìpele àṣekágbá ti àwọn ọkùnrin. Ẹni bá jáwé olúborí ló máa lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje CAF Confederation Cup ti sáà tí ó ń bọ̀ ní ilẹ̀ adúláwọ̀. Ẹ wò, ẹ jẹ́ ká fojú sọ́nà fún ìyẹn náà, ó máa ṣe bẹ́ẹ̀, ó máa lékenkà. Ẹ jẹ́ ká wá lọ síbi tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà agbábọ́ọ̀lù obìnrin, àwọn Flamingos ní o, àwọn agbábọ́ọ̀lù tọ́jú ní wọ́n wà lábẹ́ ọdún 17 ni wọ́n ti kó wọn pọ̀ sínú ìsọ̀rí kan báyìí o níbi ìdíje FIFA Women's World Cup ti ọdún 2024. Wọ́n ṣe ayẹyẹ ìyíkoto yẹn gẹ́gẹ́ bó ṣe wáyé. Ìsọ̀rí kìíní labarawa, ìyẹn Group A. Ní báyìí, wọ́n ti kó wa pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè olùgbàlejò yẹn Dominican Republic, Ecuador àti New Zealand. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí làájọ máa jọ figagbága nínú ìsọ̀rí kan náà tí wọ́n kó wá sí. Bákan náà ni àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n jẹ́ 16 ni wọn yóò máa fi igagbága láti gba ife ẹ̀yẹ náà, bẹ̀rẹ̀ láti inú oṣù kẹwàá, ọjọ́ 16 sí ọjọ́ 3 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos, tẹ́ bá gbàgbé, wọ́n ṣe àṣeyọrí yìí látàrí bí wọ́n ṣe na ikọ̀ agbábọ́ọ̀lù ìyẹn Central African Republic, Burkina Faso, wọn na Liberia. Bẹ́ẹ̀ ni wọ́n fi ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi pèrègede fún ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí àwọn obìnrin tó jẹ́ under 17. Ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos àti akọ́nimọ̀ọ́gbá wọn olówó kéré ni wọ́n ti wá ń fi ojú sọ́nà láti rí pé àwọn ṣe àṣeyọrí níbi ìdíje náà ju ti àti ẹ̀yìn wá lọ. Ẹ má gbàgbé, ipò kẹta ni wọ́n mú ní ọdún 2022 níbi tí wọ́n ti kópa níbi ìdíje náà gbẹ̀yìn. Kí wọ́n á ṣe àwa nìkan o là á máa lọ síbi ìdíje náà. Àwọn orílẹ̀-èdè bíi Kenya, Zambia ni wọn yóò máa pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà láti ilẹ̀ adúláwọ̀ láti lọ ṣojú ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje náà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè. Ancelotti ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti yan ẹni tí yóò máa jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lẹ́yìn tí Nacho Fernandez ó ṣe bẹ́ẹ̀, ó dágbére fún wọn wípé òun yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Saudi Arabia. Eléyìí ló jẹ́ kí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Carlo Ancelotti tètè sọ di mímọ̀ pé mo ti kéde rẹ̀ o, Luka Modric ni yóò máa jẹ́ balógun lórí pápá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Lẹ́yìn náà, ẹni tí yóò máa jẹ́ akọ́ni igbákejì rẹ̀ yẹn Dani Carvajal àti Lucas Vazquez ni wọn yóò máa jẹ́ igbákejì balógun lórí pápá, nígbà tí ẹni tí ń ṣe Luka Modric yóò máa jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní sáà tí ó ń bọ̀ yìí. Eléyìí.
Ló jẹ́ kí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé Nacho lótìtọ́ àti lódodo yóò máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Wọ́n ní wọn bá tún gbé fún ẹlòmíì, ṣùgbọ́n ẹlòmíì tí wọ́n fẹ́ gbé fún yẹn, ìyẹn Toni Kroos. Toni Kroos ló sọ pé òun yóò máa fi àdàgbẹ́ ìtòrò lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Eléyìí ló jẹ́ kí wọ́n gbé fòódá. Ẹ wo gbogbo ẹ̀ ó wáyé látàrí bí wọ́n ṣe pàdánù àwọn agbábọ́ọ̀lù bíi Marcelo, Karim Benzema àti Sergio Ramos nípa ti balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Messi. Kí ló ń ṣẹlẹ̀ sí Messi lọ́wọ́ yìí? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Messi ó ti ń dúpẹ́ lọ́wọ́ ẹnìkan nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Argentina? Ó ti dúpẹ́ lọ́wọ́ Rodrigo de Paul ní pé ó ṣe é, ó kó ìfọmọ ènìyàn ṣe, ó ṣe gidigidi gan bó ṣe mú ìbáṣepọ̀ òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ dánmọ́rán nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina. Messi ló sọ eléyìí di mímọ̀ wípé de Paul yìí ó mú òun rántí àwọn ìgbà tí òun lò pẹ̀lú àwọn èèyàn kan tí òun ò lè gbàgbé nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ẹni tí ó mẹ́nubà náà ni Lavezzi. Ó ní Lavezzi yìí gangan ló jẹ́ kí ìbáṣepọ̀ òun dánmọ́rán nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ó ní òun náà ní De Paul tí wọ́n ń ṣe lásìkò yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. Ó ní nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ní De Paul wà lásìkò yìí, ṣùgbọ́n lásìkò tí wọ́n wà yìí wọ́n ti jọ wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina níbi ìdíje Copa America níbi tí wọ́n ti jọ ń kópa fún orílẹ̀-èdè wọn. Messi wá sọ di mọ̀ nípa iṣẹ́ abẹ́yẹfò Twitter X wípé ẹ wò ó, mi ò ní lè gbàgbé De Paul gẹ́gẹ́ bí ó ṣe ń ṣe dáadáa fún mi láti rí i pé bí mo ṣe ń bá àwọn akẹgbẹ́ mi sọ̀rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Argentina, ó jẹ́ kí ó máa wọ̀ wọ́n lákìyẹmí ara mi ò sì tí ì fẹsẹ̀ kọ láàrin wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lápàbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Kevin De Bruyne. Kí ló ṣẹlẹ̀ sí Kevin De Bruyne? Ó ní ẹ dákẹ́ o, mi ò tí ì ṣetán láti fi àdàgbẹ́ ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Òun ló tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí pé àwọn èèyàn kan ń gbé kiri wípé òun fẹ́ fi àdàgbẹ́ ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tí àwọn bá parí ìdíje Euro 2024 èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Germany. Kevin De Bruyne ló ti wá sọ di mímọ̀ pé òun ò tí ì sọ fún ẹnì kankan àti pé òun ò tẹ̀ gbèrò rẹ̀ láti sọ pé òun ò ṣe mọ́ lẹ́yìn ọdún 10 tí òun ti lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Belgium. Òní kódà ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City wọ́n á sì gbádùn òun dọ́gba nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ó ní kí ìkúlé kó gbọ́ kó lọ sọ fún toko ní pé kí wọ́n dákẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé kiri pé òun fẹ́ ṣe bẹ́ẹ̀, òun fẹ́ fi àdàgbà ètò rọ̀, òun fẹ́ fi ẹ̀yìn tì lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ní òun yóò sì máa gbé lọ tí àgọ́ ara òun ò bá ti sọ wípé kóun fi ẹ̀yìn tì. Kevin De Bruyne òun ló sọ gbogbo eléyìí láti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ káàkiri wípé òun fẹ́ fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lórí Victor Osimhen ní wọ́n kọ̀ láti pẹ̀yìndà lórí Victor Osimhen. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun báyìí láti rí i pé àwọn gbé Victor Osimhen sẹ́, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n sì ń fi ojú ẹ̀gbẹ́ wo agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn, ṣùgbọ́n wọn kò gbójú kúrò lọ́dọ̀ Victor Osimhen. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ pé Victor Osimhen gangan ni àwọn fẹ́ kó wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń lépa rẹ̀ wípé dandan ni o àwọn fẹ́. Bí ẹ kò bá gbàgbé pé ẹni tí ń ṣe ààrẹ Napoli, ìyẹn Aurelio De Laurentiis, òun ló ti sọ di mímọ̀ pé òun gbìyànjú láti ṣe pé Victor Osimhen ó dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà pẹ̀lú bí wọ́n ṣe fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí, ṣùgbọ́n ó ní rárá o, ẹ jẹ́ kóun máa bá ti òun lọ. Eléyìí ló mú kí ikọ̀ agbábọ́ọ̀lù PSG, Chelsea, Arsenal máa yọjú wípé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen. Kódà PSG sọ di mímọ̀ pé Kylian Mbappe làwọn fẹ́ fi Victor Osimhen rọ́pò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Arsenal náà wọn náà wọ́n gbẹ̀yìn lórí ọ̀rọ̀ Victor Osimhen, ṣùgbọ́n ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Enzo Maresca, ó ti sọ di mímọ̀ pé Victor Osimhen bó tilẹ̀ jẹ́ wípé kò sí nínú àlàkalẹ̀ òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ṣùgbọ́n tó bá wọlé àrẹ́gí ló bá òun lára mu. Ìyẹn jẹ́ lórí ti Victor Osimhen. Ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà yóò já sí, màá mú tó ní létí lórí pápá BGI TV. Ẹ jẹ́ ká lọ síbi ìdíje Euro 2024. Nǹkan fẹ́ ṣẹlẹ̀ sí ikọ̀ agbábọ́ọ̀lù Germany lánàá o, látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Switzerland ó kù díẹ̀ kí wọ́n nà wọ́n lọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany, ìyẹn Niklas, òun ló ṣe bẹ́ẹ̀ ló gbá góòlù náà wọlé nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà fẹ́ kù díẹ̀ kó tẹnubọ epo. Ní báyìí ló jẹ́ kí wọ́n sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany wọ́n ti wòyàn kankan, wọ́n ti bọ́ sí ìpele tó kàn, ìyẹn round Of 16 níbi ìdíje Euro 2024. Bákan náà, Hungary wọ́n na Scotland lánàá pẹ̀lú àmì ayò 1-0. Switzerland àti Germany, 1-1 ni wọ́n gbá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wáyé lánàá. Lẹ́ni ó ń tẹ̀síwájú lẹ́ni lẹ́ẹ̀tì máa rí Albania àti Spain, wọ́n jọ máa wàákò, nígbà tí Croatia àti Italy, àwọn náà wọ́n máa jọ wàákò lẹ́ni ni kò ní dọ̀la. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín. Níbi ìdíje Euro, Copa America tó ń lọ lọ́wọ́lọ́wọ́, tá bá sọ̀rọ̀ nípa Euro 2024, ẹ má yẹ kí a dákẹ́ lórí ti Copa America. Mexico wọ́n jáwé olúborí lánàá, wọ́n na Jamaica pẹ̀lú àmì ayò 1-0. USA jáwé olúborí, wọ́n lọ Bolivia pẹ̀lú àmì ayò 2-0. Lónìí yóò máa tẹ̀síwájú níbi tá a ti máa rí orílẹ̀-èdè Uruguay, àwọn náà wọ́n jáwé olúborí o. Òru mọ́júmọ́ ìní ni wọ́n gbà yẹn, 3-1 ni wọ́n fi na Panama. Colombia àti Paraguay wọ́n yẹn máa gbéná wojú ara wọn lè ní. Ìyẹn jẹ́ nípa ti ìdíje Copa America. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbọ̀n tẹ̀ fẹ́ bá jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yìí o. Níbí làwọn ò rí mọ́ fún ti abala láti orí pápá BGI TV títí dìgbà mìíràn táwọn tó fi láǹfààní láti mú àkọ́tún ètò lábala lórí pápá BGI TV wá sí etí gbọ̀nyìn. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfihàn tèmi ẹ̀mí yóò dá ìmọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ lọ́nà bò òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè o, kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá, nǹkan ayọ̀ láwọn máa ṣe, nǹkan burúkú ò ní ṣe wá láṣọ ọba mi aláwòrán bí. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú, ẹ máa gbọ́.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ jẹ́ máa kí wa káàbọ̀. Dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá ọ̀hún gẹ́gẹ́ bí wọ́n ti fún yín lọ́hùn-ún. Ẹ wọ, ẹ má jáde ìnà pẹ̀lú, ẹ jẹ́ káwa náà tètè mú iṣẹ́ ajé wa pọ̀, nítorí òní kankan náà ni ọjọ́ ajé. Ìdíṣẹ́ ẹni náà báyìí láti ti mọ̀ ní lọ́lẹ̀, òun náà ló fi mú táwa náà tètè mú iṣẹ́ wa pọ̀ fún ìgbádùn tọ̀dọ̀ tìyín náà ni. Lórí ìtẹ́ ọba ní ìpínlẹ̀ Kánò, lóòótọ́ àti lódodo, ní ilẹ̀ Yorùbá tiwa, àwọn àgbà máa bọ̀, wọn mà ní bọ́ba kò bá kú, ọba kan kì í jẹ. Ó ti wá dàṣẹ pọ̀ òwe báyìí o. Ṣèbí nígbà tí ìjọba tí wọ́n tí ìjọba lórí àwọn lọ́balọ́ba ládé, tá a sì ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kánò nígbà tí gómìnà àná yẹn Abdullahi Ganduje tó wà lórí ìtẹ́ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún náà. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bí ọba kan ṣo ni wọ́n ń jẹ ní gbogbo ìlú Kánò, bó ṣe fẹ̀ tó tó jẹ́ ìlú tó tóbi ní gbogbo apá àríwá ilẹ̀ wa pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, ọba kan ṣo ni wọ́n ń jẹ. Ṣùgbọ́n ìletò wọn ó pín sí ọ̀nà márùn-ún. Ọba yìí náà ló sì ń pàṣẹ ní gbogbo ọ̀nà márùn-ún yìí o, látàrí wípé ìjà tí ń bẹ ńlẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òṣèlú ní ìpínlẹ̀ Kánò ọ̀hún náà láàrin gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kánò àti emir tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kánò. Látàrí eléyìí ló máa fi yọ kúrò bí jìgá báyìí, ìyẹn Sanusi Lamido ni wọ́n fi yọ kúrò ní ipò gẹ́gẹ́ bí ọba ní ìlú Kánò ọ̀hún náà, wípé kò lọ rọ́kúnlé o. Eléyìí náà ló fi mú tó fi lọ rọ́kúnlé, tí wọ́n sì wá mú ẹlòmíyùn Àdó Bayero láti wá jọba ní ìpínlẹ̀ Kánò ọ̀hún náà. Ṣùgbọ́n o, lẹ́yìn ìgbà tí Abba Kabir Yusuf tó wọlé gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Kánò ọ̀hún náà, ọ̀rọ̀ ti wá padà ó gbẹ̀yìn yọ, ó bá bòmí yọ. Níbẹ̀ ni wọ́n ti ń sọ wípé Abba Kabir yìí òun náà ni ó ti ń sọ wípé àfi o kí Sanusi Lamido, yẹn Sanusi kejì, kó padà sórí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba ní ìpínlẹ̀ Kánò.
Gẹ́gẹ́ bí ọba ìkẹrìnlá eléyìí tí wọ́n lé kúrò lórí ìtẹ́ látàrí pé ìjà tí ń bẹ sílẹ̀ láàrin ẹgbẹ́ òṣèlú tí ò ṣe ẹgbẹ́ òṣèlú. Wọ́n sọ nínú ìròyìn náà wípé ẹ wò ó, orúkọ gómìnà tí ń bẹ lórí àlééfà ní ìpínlẹ̀ Kánò lọ́wọ́lọ́wọ́ yìí wípé wúrà báyìí ni wọn yóò fi kọ orúkọ rẹ̀, orúkọ rẹ̀ kò ní kúrò nínú ìtàn nítorí pé ń pè fún ẹ̀tọ́ tó dáa àti ìdájọ́ tó yè kúrò. Kódà ó ń sọ wípé gbogbo ìletò tí wọ́n wá pín sọ́nà márààrún yìí wípé kí ìletò Kánò kó dá dúró, káwọn ìletò kan kan náà káwọn náà dá dúró, tí wọ́n wá padà jọba tó wá di ọba márùn ní ìpínlẹ̀ Kánò. Ó ní kó má sí rẹ̀ mọ́, kí wọ́n wọ́gi lé látàyébáyé ní ìṣẹ̀ṣe ilẹ̀ òun náà ló ti di wípé ọba kan ṣo òun náà ní pàṣẹ. Àfi níṣe ló wá dàbẹ́ ni pé kí wọ́n sọ pé kí ọba tó bá bí ọba ṣe wà ní Ilé Ifẹ̀ yẹn Aláàfin, bí ọba ṣe wà ní Ilé Ifẹ̀ yẹn Ọọ̀ni ti Ilé Ifẹ̀, kí ọba tún wà ní Ìpẹ̀tù Mọ́dù, kí ọba tún wà ní àwọn agbègbè kọ̀ọ̀kan níbẹ̀ tó tún wá máa jẹ́ wípé wọ́n ń pín agbára mọ́ kábíyèsí Ọọ̀ni Ilé Ifẹ̀ náà lọ́wọ́. Èyí náà ló fà á tí gómìnà ìpínlẹ̀ Kánò yìí tó fi ní dọ́dọ́gbọ̀n sẹ́ o, òun ò nígbà. Tá ò bá sì gbàgbé, lọ́sẹ̀ tó kọjá òun náà ní ilé ẹjọ́ gíga tó jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ìpínlẹ̀ Kánò, wọ́n dá ẹjọ́ wípé ìró Àdó Báyérú òun náà ní kó padà sórí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba. Ìjọba ìpínlẹ̀ Kánò sọ pé irọ́ tí ilé ẹjọ́ òun náà ni ó ń sọ yẹn wípé àwọn ò gbà, bẹ́ẹ̀ ni kò tẹ́ àwọn ọlọ́run, kódà àwọn aráàlú gan kò tẹ́ wọn lọ́rùn, nítorí wípé bí gómìnà àná yìí bó ṣe ṣe, ó ṣe ní ìjọba apàṣẹ wàá, ó sì fi àwọn tó jẹ́ tiẹ̀, àwọn tó ń ṣòṣèlú tiẹ̀ pẹ̀lú fi wọ́n sórí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba. Ìṣẹ̀ṣe sì yàtọ̀ sí òṣèlú. Ẹ jẹ́ n kúrò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe àtòṣèlú, ẹ jẹ́ n padà sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Mo sọ lẹ́ẹ̀kan wípé Ṣàngó ó wọ inú ṣọ́ọ̀ṣì, kì í dédé ṣe bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá, bàbá máa kí Ṣàngó, á kì wípé àyàrá àná iná lójú iná lẹ́nu àkàtà yẹ́rìyẹ́rì. Ṣàngó náà báyìí òun náà ni ọba àrá o, òun gangan náà ni ọba iná. Iná ṣẹ́yọ ní ilé ìjọsìn kan ò ní àná, bó ṣe kù sátà díẹ̀ kí wọ́n ṣe ìjọsìn ní ilé ìjọsìn tí wọ́n pè ní Christ Embassy. Tèbí gbogbo wa la mọ̀ Pásítọ̀ Oyakhilome ní headquarter ṣọ́ọ̀ṣì wọn èyí tó wà ní ìlú Èkó. Ìlú Èkó ọ̀hún náà ní agbègbè Ọ̀rẹ́gùn ní ìpínlẹ̀ Èkó ni wọ́n sọ wípé iná mà ṣẹ́yọ tó sì jó àwọn agbègbè kan nínú ilé ìjọsìn ọ̀hún náà tó jó gbúrúgbúrú pátápátá. Kódà títí dìsìn yìí wọn ò tí ì lè sọ wípé nǹkan báyìí òun náà ni ó fa iná òun náà, ṣùgbọ́n lára àwọn kan tí wọ́n ń bójú wò náà ni wọ́n wí pé ó ṣeé ṣe kó jẹ́ àwọn nǹkan tí ó ń lo iná ẹ̀lẹ́tíríkì òun náà ni ó fa eléyìí. Lára àwọn tó jẹ́ òṣìṣẹ́ ní ilé ìjọsìn òun náà ni wọ́n sọ pé nígbà tí àwọn palẹ̀mọ́ sílẹ̀ fún àti ṣe ìsìn ní inú ilé ìjọsìn òun náà ní ọjọ́ àìkú Sunday àná yìí, òun náà ni iná òun náà ló kọ̀ ṣẹ́yọ lóní gbùwà láago 7 òwúrọ̀. Kódà iná òun ó jó títí títí di aago 3 kọjá ìṣẹ́jú 10 ọ̀sán kó tó di wípé wọ́n wá bá wọn paná rẹ̀. Wọ́n ní ó dìgbà tí àfìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé àwọn ìjọsìn wọn lọ sí agbègbè kan eléyìí tí wọ́n ń pè ní àṣeṣe ní Crusade Ground wọn eléyìí tí wọ́n ní ní òpópónà márosẹ̀ Èkó sí ìlú Ìbàdàn. Níbẹ̀ ni wọ́n ti lọ ṣe ìsìn àná yìí o. Wọ́n ṣe ọ̀ lè rí ìsìn àná náà, wọ́n lè ṣe ní ilé ìjọsìn wọn. Ìkan lára àwọn olùjọsìn ibẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Chinonso, òun náà ni ó sọ wípé ní ọ̀sẹ̀ tó kọjá ó ní àwọn ṣe ìsìn ìdúpẹ́ ní ibi tí àwọn ṣe lọ ṣe ìsìn yìí ó ní ìpínlẹ̀ Ògùn yẹn ní òpópónà márosẹ̀ Èkó sí ìlú Ìbàdàn, Lagos Ìbàdàn Expressway lọ́sẹ̀ tó kọjá o. Ṣùgbọ́n ó fẹ́ dàbẹ́ ni pé Ọlọ́run ṣàfẹ́ kí wọ́n lọ ṣe ìsìn ní ibẹ̀ yẹn, òun náà ni ilé ìṣàlẹ̀ ló ti ṣẹlẹ̀ ńbẹ̀ o. Ọlọ́run mọ̀ ṣàánú wa, ohun ìníwọ̀ ní jóná, àwa fúnra ara wa náà àní jóná náà sì ní finá payẹ́ rẹ̀ láṣẹ Èdùmàrè. Àwọn ẹ̀jẹ̀ ń kó mẹ́ nínú ìwé ìròyìn The Nation. Ọwọ́ pálábà àwọn tí wọ́n ń borílẹ̀-èdè wa Nàìjíríà jẹ́, ọwọ́ pálábà àwọn ti ṣẹ́gi, àwọn tí wọ́n ń kó wọn àlùmọ́ọ́nì inú ilẹ̀ wa tí wọ́n ń lọ́ọ́ kó tà ní Ní lọ́fọ̀ lọ́fọ̀ òun náà ni ọwọ́ ti bà á báyìí o. Àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ ti ojú òfurufú, àwọn ọmọ ogun ojú òfurufú ilẹ̀ wa tí wọ́n jẹ́ ti ẹ̀ka ti Delta ni wọ́n sọ wípé wọ́n mà ti rí àwọn agbègbè ibùdó ìfọpo 13 kan eléyìí tí ò bófin orílẹ̀-èdè wa Nàìjíríà mu, tí wọ́n sì bà ibùdó ọ̀hún náà jẹ́ pátápátá, wọ́n dáná sun ni. Wọ́n tún ní wọ́n rí àwọn ọkọ̀ ojú omi kan tí ń kó àwọn epo rọ̀bì lórílẹ̀-èdè wa Nàìjíríà láti ìpínlẹ̀ Rivers, Bayelsa àti Imo, tí àwọn ọkọ̀ náà tó méje tí wọ́n ń kó lọ sí Kòtónú. Eléyìí náà ni wọ́n rọ́wọ́ tó wọn tí wọ́n sì gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹni tó jẹ́ adarí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkànsíra ẹni ní àjọ ọ̀hún náà, ìyún AVM Edward Kipkwet. Òun náà ni ó sọ sísọ lójú eléyìí lánàá òde òní yìí ní ìlú Àbújá, nígbà tí ó ń jábọ̀ láàrin tó ń jábọ̀ gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé láàrin oṣù tá a wà nínú rẹ̀, ọjọ́ 18 sí ọjọ́ 22, June 18 sí June 22. Òun náà ni ó ti ń jábọ̀ gbogbo àwọn ìgbésẹ̀ tí àwọn ṣe. Níbẹ̀ ló tún ti sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ tó jẹ́ ti àwọn ọkọ̀ àjàgbá èrò tí wọ́n máa ń kó epo rọ̀bì, ìyún táǹkà, ni àwọn tún rí rọ́wọ́ tó ní ọjọ́ 18 oṣù táwa yìí ní ìpínlẹ̀ Imo àti Rivers. Wọ́n wá ní lọ́jọ́ 19 ní ìpínlẹ̀ Rivers làwọn rí ọkọ̀ ojú omi kan tó kó ọ̀pọ̀lọpọ̀ àwọn epo rọ̀bì, àti wípé wọ́n tún kó ìbọn sí inú ọkọ̀ ojú omi yìí tí wọ́n ń gbé lọ sí ìletò míì. Ọwọ́ pálábá kí wọ́n kó tó ṣẹ́gi. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyì, bí àwọn náàfù, ìyẹn àwọn ẹ̀ṣọ́ aláàbò lójú òfurufú tí wọ́n ti ń ṣiṣẹ́ tiwọn, àjọ NDLEA àwọn náà mà sinmi o. Iná ló ṣẹ́yọ ń ṣọ́ọ̀ṣì, oògùn olóró, kokéènì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n ń tọ́jú o ní ilé ìṣẹ̀ṣe ojúbọ kan màrẹ́ o, táàṣírí wọ́n ti padà tú wípé oògùn olóró báyìí ni wọ́n ń ṣòwò rẹ̀ ń bẹ̀, tí wọ́n sì fi ojúbọ tí wọ́n fi bojú. Ìwé ìròyìn The Nation ló gbé jáde wípé àjọ tó ń gbógun ti lílò oògùn olóró àti ṣíṣòwò rẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn àjọ NDLEA, òun náà ni wọ́n ti rọ́wọ́ tó ojúbọ òrìṣà kan o, eléyìí tó wà ní ìlú Benin City ní ìpínlẹ̀ Ẹdó, níbi tí wọ́n tún lo ejò ńlá kan, ejò afàyàfà tí wọ́n gbé sí ẹnu géètì débi wípé kò ní sẹ́ni máa wọlé o. Ẹ sì mọ̀ pé ìjọba amúnimóògùn améjò gan ni, kò sí ní tíjọba ò ní lè ṣe ńgbọ̀n bá ti sọ pé ó ti yá o. Ẹni tó jẹ́ alukoro fún àjọ NDLEA ọ̀hún náà, ìyún Fẹ́mi Babáfẹ́mi, ó sọ nínú àtẹ̀jáde lánàá òde òní yìí, ó ní ọwọ́ pálábá wọn ṣẹ́gi látàrí wípé àwọn ṣiṣẹ́ ìwádìí lábẹ́lẹ̀ láti lè rí wípé lóòótọ́ àti lódodo wọn rọwọ́ tó wọn. Wọ́n wá ṣàlàyé pé ṣé ẹ rí o, nínú ilé òòṣà wọn yìí wọ́n gbé àwọn ihò kan bẹ́ẹ̀ tó yẹ pé nínú àwọn ihò yìí, ibẹ̀ ni wọ́n fi àwọn oògùn olóró yìí ni wọ́n tọ́jú ẹ̀ pamọ́ sí. Wọ́n wá fi àwọn wọ́pépà, wọ́n wá gbé òòṣà rẹ̀gẹ̀dẹ̀rẹ̀gẹ̀dẹ̀, wọ́n wá gbé síwájú. Àwọn èèyàn wá lérò pé òòṣà ni wọ́n sì kódà béèyàn bá máa wọbẹ̀, ìbẹ̀rù bójó ni wọ́n gbìn sọ́kàn àwọn èèyàn, nítorí pé wọ́n gbé ejò ńlá kan àfi bí èrè òun ni wọ́n gbé sí ẹnu ọ̀nà tó ń sọ ẹnu bodè bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde rẹ̀, ó ní wọ́n rọ́wọ́ tó àwọn obìnrin méjì kan torúkọ kìíní ń jẹ́ Sonia Chinozo Ezumezu, ìkejì ń jẹ́ Risikatu Tìjàní. Òun náà ni wọ́n ní wọ́n rọ́wọ́ tó ní ọ̀sẹ̀ tó kọjá yìí lẹ́yìn ìgbà tí wọ́n pa ejò ọ̀hún náà. Ìjọba ni wọ́n pa ejò ọ̀hún ni wọ́n sọ pé wọ́n pa ò ní ìpakúpa. Babafẹ́mi ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé wọ́n tún rọ́wọ́ tó àwọn afurasí míì náà ò ní ọjọ́ Sátidé Àbámẹ́ta òpin ọ̀sẹ̀ tá a lò kọjá yìí ní ìpínlẹ̀ Ẹdó, nígbà tí wọ́n máa gbé gbogbo àwọn nǹkan tí wọ́n gbà lọ́wọ́ wọn, kìlógíráàmù tí àwọn nǹkan ọ̀hún náà tó ó lé ní 200 kìlógíráàmù oríṣiríṣi oògùn olóró, òun náà ni wọ́n ní wọ́n nígbà ní ọwọ́ wọn. Àwọn èèyàn tó ti ń lo ojúbọ òòṣà báyìí fún nǹkan míì. Ìjọba sì rè amúnimó, ó mú oògùn, ó tún mú ejò. Nígbà pé ejò tán ni wọ́n wọlé, Ni wọ́n tún òòṣà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òòṣà ò lè ṣe nǹkan kan, wọ́n sì máa fi dẹ́rù ba àwọn ẹ̀. Ẹ wo nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí, eléyìí ṣe ní kàyéfì tó sì bani nínú jẹ́ púpọ̀ nítorí pé àwọn ọmọ agbésùmọ̀mí ni wọ́n tún ya lù agbègbè kan ní ìpínlẹ̀ Katsina. Láwọn agbègbè tí wọ́n ya lù ní ìpínlẹ̀ Katsina láàrin ọ̀sẹ̀ tó kọjá yìí, gẹ́gẹ́ bí ìròyìn, ó fẹ́ tó àwọn agbègbè tá a bá wò kéré, á fẹ́ tó bí ìgbà 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Katsina táwọn agbésùmọ̀mí tí wọ́n kọlu àwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún náà. Ẹ wò, ẹ̀jẹ̀ mú yín dénú ìwé ìròyìn Daily Trust. Ní agbègbè kan níjọba ìbílẹ̀ Damusa, ìlú kan bẹ́ẹ̀ o tí wọ́n pè ní orúkọ òun náà ní ìlú Maidabino. Òun náà ní ìlú tó tóbi jù nínú ìjọba ìbílẹ̀ yìí. Òun náà ni wọ́n sọ wípé àwọn agbésùmọ̀mí ni wọ́n yalubẹ̀ lẹ́ẹ̀kan náà. Tí wọ́n yalubẹ̀ báyìí, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní kíkan kíkan débi wípé wọ́n gbẹ̀mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Wọ́n sọ iná sínú ilé. Bí wọ́n ṣe ń sọ iná sínú ilé ni wọ́n sọ iná sínú ọkọ̀ àwọn ènìyàn. Kódà wọ́n ní wọ́n jí obìnrin, wọ́n jí ọkùnrin àti àwọn ọmọ kéékèèké. Òun náà ni wọ́n jí o. Ìròyìn wọn fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ọmọ kéékèèké pẹ̀lú àwọn obìnrin ni wọ́n pọ̀ nínú àwọn tí wọ́n jí gbé lọ. Gẹ́gẹ́ bí ìròyìn wọn ti fi àkọọ́lẹ̀ rẹ̀ wípé àwọn ilé 10 àti ilé ìtajà 15 òun ni wọ́n jó níná gbúrúgbúrú láàrin ìgbà tí wọ́n ṣe ìkọlù sí abúlé ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà fi léde látọwọ́ àwọn tó jẹ́ ará abúlé ọ̀hún ni wọ́n sọ wípé wọ́n kọlù abúlé ọ̀hún o láti aago 10 àṣálẹ́ ọjọ́ Sátidé Àbámẹ́ta. Wọ́n sì ṣiṣẹ́ láabi wọn títí mọ́júmọ́ àná bí nǹkan bíi aago 2:30 òwúrọ̀ ní ọjọ́ Àìkú Sunday. Òun náà ni wọ́n ní wọ́n ṣiṣẹ́ láabi wọn o nígbà tí wọ́n ní wọ́n kó ọkọ̀ tó tó ìgbà tó tó 30 ọkọ̀ níbẹ̀ tí wọ́n sì wá ò pẹ̀lú àwọn nǹkan ìjà ogun débi pé wọ́n fi kọlu agbègbè ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ti ní kí wọ́n lọ wá wọn wá o, kí wọ́n sì rọ́wọ́ tó wọn nítorí pé àwọn ò ní gbà wọ́n láàyè kí wọ́n tapo sáṣọ ààlà wọn, wípé àwọn ti ṣèlérí láti máa kó gbogbo àwọn kàńdá tí ń bẹ nínú ìrẹsì àti gbogbo àwọn èpò tí ń bẹ nínú àlìkámà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa kó wọn kúrò. Ẹ tẹ́ ẹ bá gbàgbé wípé ní ìgbà kan rí bí oṣù mélòó kan, iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé ní kò pẹ́ kò pẹ́ yìí o, àwọn yóò máa kó àwọn ọlọ́pàá tí wọ́n kọ̀ wọ́n ní pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ èèyàn jàǹkànjàǹkàn tàbí ẹni tó jẹ́ bọ̀rọ̀ kìíní ìlú, àwọn yóò máa kó o kúrò lẹ́yìn wọn o. Ìròyìn gangan gangan òun náà ni ó ṣe àpẹẹrẹ irú rẹ̀. Ìwé ìròyìn Daily Trust ló gbé jáde. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ wípé àwọn tí ń wá àwọn ọlọ́pàá tí wọ́n wà lẹ́yìn àwọn ọmọkùnrin kan tí wọ́n sọ pé wọ́n náwó bí ẹlẹ́dà bẹ́ẹ̀ nípa wọn ni wọ́n ń tẹ̀wó, tí wọ́n tún sì dúró pẹ̀lú wọn wípé àwọn ọlọ́pàá yìí nínú àwòrán fọ́nrán fídíò yìí, àwọn gangan ni wọ́n tún ràn àwọn ọmọ kéékèèké lọ́wọ́ láti lè bójú owó orílẹ̀-èdè Nàìjíríà wa jẹ́, láti lè tàpá sí òfin tó de owó orílẹ̀-èdè wa Nàìjíríà lónìí níná, nítorí pé bí àwọn ọmọ wọ̀nyí bí wọ́n ṣe náwó òun náà ní ìnákúnà náà ni àwọn ọlọ́pàá ò ni wọ́n ń gbélé wọn lọ́wọ́, àwọn ni òjíṣẹ́ wọn tí wọ́n ń tẹ̀lé wọn káàkiri. Iléeṣẹ́ ọlọ́pàá òun náà ni wọ́n sọ pé àwọn ò ní fàyè gba irú eléyìí mọ́ rárá rárá. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí ọ̀hún náà láti ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún náà ni wọ́n sọ wípé gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun àti kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó Adégòkè Fáyọ̀adé ni wọ́n sọ pé káwọn lọ ṣe iṣẹ́ ìwádìí ọ̀hún náà. Ẹni tó jẹ́ alukoro gbogbogbò fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà Olúmúyìwá Adéjọbí nínú àtẹ̀jáde tirẹ̀ ni ó sọ wípé àwọn ọlọ́pàá ni wọ́n ti bẹnu àtẹ́lu fọ́nrán fídíò yìí, ilé tí ó sì jẹ́ ìtàbùkù bá ojúṣe ọlọ́pàá bó ti tọ́ àti bó ti yẹ. Ọlọ́dẹ lélẹ́yìí pera rẹ̀ tí ń pẹran nínú igbó, ọmọbìnrin kéékèèké ní tún ń pa á jẹ báyìí nípa fífi ṣíṣe ìbálòpọ̀ lóní tipátipá pẹ̀lú wọn. Ìwé ìròyìn Platform Times ló gbé jáde, ló tú àṣírí rẹ̀ jáde. Arákùnrin kan tó pera rẹ̀ ní ọdẹ apẹ̀ràn tí orúkọ rẹ̀ jẹ́ Ògúnbùnmi Jẹ̀lílì, òun náà ni ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti bà báyìí wípé ó fi tipátipá ṣe ìbálòpọ̀ Pẹ̀lú obìnrin kan lásìkò tó ná ìbọn sí orí obìnrin ọ̀hún náà. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni ó ṣẹlẹ̀ ní agbègbè abúlé Kòyíká Adéwùnmí, eléyìí tó súnmọ́ Ọlọ́dẹ níjọba ìbílẹ̀ gúúsù Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún náà. Wọ́n ní gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ pé afurasí ọ̀hún náà ni wọ́n sọ pé ó jẹ́ ẹni ọdún 18, ẹni ọdún 18, àti ọ̀rẹ́ rẹ̀ kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Daniel ni wọ́n jọ ń rìn ní bí nǹkan bíi aago 8:30 àṣálẹ́ nígbà tí wọ́n fẹ́ lọ ra ọtí ẹlẹ́rìndòdò kan ní ọmọdébìnrin yìí ló jẹ́ ọmọ ọdún 18. Ọ̀rẹ́kùnrin rẹ̀ ni wọ́n pè boyfriend rẹ̀ Daniel ni wọ́n jọ ń rìn lásìkò yìí. Nígbà tí wọ́n jọ ń rìn yìí, ó pàdé tọkọtaya lójú ọ̀nà, ó sì dẹ́rùbà wọ́n pẹ̀lú ìbọn, ìyẹn àwọn ìbọn ṣakabùlà, wọ́n ní díngọ̀nù, ìwọ̀n ìbọn ṣakabùlà. Níbẹ̀ ni ó ti sọ pé bí wọ́n bá ṣe déédéé, òun yóò gbẹ̀mí lẹ́nu wọn, pé nǹkan tí òun fẹ́ ni wípé àfi dandan gbọ̀n kí òun fi tipátipá ṣe ìbálòpọ̀. Ṣé wàá rí ọ̀rẹ́kùnrin ọmọdébìnrin yìí torúkọ rẹ̀ jẹ́ Daniel tí wọ́n jọ wà ń bẹ̀ lójú ìbọn lòun bá na pápá bora, ó fi girlfriend rẹ̀ lẹ̀, òun bá jápa. Nígbà tó òun na pápá bora, òun náà ni arákùnrin Jẹ̀lílì yìí fi náǹfààní láti lè ní agbára lórí obìnrin kó tó di wípé ó wọ̀ sí inú igbó ilé tó súnmọ́ ibẹ̀ náà tó fi ṣe ìfipábálòpọ̀ pẹ̀lú rẹ̀. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun náà, Yẹmisí Ọ̀pálọ́lá, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé wọ́n sì ti rọ́wọ́ tó arákùnrin yìí ní àná ní ọjọ́ Àìkú Sunday òní yìí, tí wọ́n sì ti gba ìbọn eléyìí tí ń bẹ ní ọwọ́ rẹ̀, tí wọ́n sọ wípé ìbọn tí ń bẹ ní ọwọ́ rẹ̀ tó sì jẹ́ ṣàkàbọ̀là gan wípé ìbọn èyí pé kò jẹ́ kó wà ní ọwọ́ rẹ̀, ó ti ṣẹ̀ sí òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ó sì ṣèlérí wípé ní kò pẹ́ kò pẹ́ àwọn yóò gbé lọ sí ẹ̀ka tó ń rí sí iṣẹ́ ìwádìí lórí àwọn ọ̀daràn láti lè bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú iṣẹ́ ìwádìí lórí rẹ̀. Àwọn ajínigbé tún ti jí ọba kan gbé o, ẹ wá gbọ́ nínú ìwé ìròyìn The Sun láàárọ̀ òní yìí. Àwọn agbébọn kan ni wọ́n ti jí ọba kan gbé o, ìyẹn His Royal Highness Olóyè Cornwell Nwo tó jẹ́ olórí ọba pátápátá ní agbègbè Rúmù Eléjì ní ìpínlẹ̀ Rivers ní agbègbè Port Harcourt ni wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ náà ni ó ṣẹlẹ̀ ní ojú ọ̀nà Eagle Island ní ọjọ́ Sátidé Àbámẹ́ta yẹn ní òpin ọ̀sẹ̀ tá a bò kọjá yìí níbi kan bíi aago 9 àṣálẹ́, níbi tí àwọn ará abúlé kan àti àwọn ẹ̀ṣọ́ aláàbò kan tí gbogbo wọn tí wọ́n ti ń wà ń bẹ̀ tí wọ́n ti jẹ́ kí ó tó àwọn akọ̀ròyìn létí wípé ìṣẹ̀lẹ̀ yìí náà òun náà ló ṣẹlẹ̀ pé lẹ́yìn ìgbà tí àwọn gba ìpè o pé a ti jí kábíyèsí yín o tó tún jẹ́ olórí gbogbo ọba yín pátápátá o, a ti jí gbé o Tàdé tàdé níbi nǹkan bí aago 9 ọjọ́ Sátidé la jí gbé o, ẹ̀rín táwa náà fẹ́ òun náà ní eléyìí. Láti ìgbà náà ni wọ́n sáré tètè o, ni wọ́n lọ sí agbègbè ọ̀hún náà, wọ́n kọlù gbó níbẹ̀ ni wọ́n ti rí ẹni tó jẹ́ awakọ̀ kábíyèsí yìí àti ọlọ́pàá rẹ̀ kó tó di pé wọ́n ṣàlàyé bí wọ́n ṣe jí kábíyèsí yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ti wọ́n pé tẹ́lẹ̀ rí ó ní wọ́n ti kọ́kọ́ jí ìkan lára àwọn òṣìṣẹ́ kábíyèsí yìí tẹ́lẹ̀ kó tó di pé wọ́n ṣe ìtúsílẹ̀ rẹ̀. Ìwé ìròyìn Daily Sun náà ló wá gbé jáde láàárọ̀ níyì wípé wọ́n máa jí kábíyèsí Tàdétàdé o tó jẹ́ olórí ọba gan ní agbègbè ọ̀hún nípínlẹ̀ Rivers. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers ọ̀hún náà, Grace Iringe Koko, òun náà ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ náà tó sì fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn pé ọ̀rọ̀ ọ̀hún náà ni àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti ṣe iṣẹ́ ìwádìí ní orí rẹ̀. Ẹni tó jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún náà, Ọlátúnjí Rilwan Dísù, òun náà ti sọ pé àwọn ti dá àwọn ọlọ́pàá káàkiri láti lọ ṣiṣẹ́ ìwádìí àti láti lè lọ gba kábíyèsí ọ̀hún náà padà wá sílé tàdétàdé rẹ̀. Kélédùmarè ó ṣàánú wa eléyìí tó ń ṣẹlẹ̀ báyìí níbi tí wọ́n ti jí kábíyèsí gbé tàdétàdé.
Ibi tá a ti máa máa rí mọ́ rèé fún ti òwúrọ̀ níyì. Ẹ̀ k'Elédùmarè kó má kọ àtúnrí wa, kó má kàtúngbọ́, kó sì má kọ àtúnsọ. Nígbà tó bá máa fi di ọ̀la, tún máa pàdé lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ẹ má gbàgbé, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko, ẹ pín, ẹ like, ẹ share, ẹ subscribe lórí ìkànnì yìí. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyèlẹ́kan lórúkọ bàbá mi, Olómi ẹgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kìnìún màjò méjì láyọ̀láyọ̀ lọ́pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.